Wọn.
Síra wọn.
Ee, bẹ́ẹ̀ ni wọ́n fi àwọn razailu, àwọn fi ránṣẹ́ síra wọn lórí ẹ̀. Gbogbo ẹ̀ lọ gbọ́dọ̀ mà. Tó o bá mọ̀ yín ló lè dá sí ọ̀rọ̀ tí ń lọ nípa ọ̀rọ̀ Mímọ̀ àtọ̀rọ̀ fíkíwù.
mímọ́. Téèyàn bá jẹ́ mùsẹ́yìdú, ó ti wá ka ọ̀rọ̀ ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin yìí, kódà ó tó ka tàwọn ọ̀rọ̀ míì, ó ka eléyìí, ó ka eléyìí, ṣé ìyẹn lè dá ìdájọ́ mú jáde fúnra rẹ̀?
Èèyàn lè mú ìdájọ́ dájú fún rẹ̀.
Fúnra rẹ̀. Ó ti ka tiwọn mẹ́rẹ̀ẹ̀rin, só lè dá ìdájọ́ mú jáde fúnra rẹ̀?
Kíní òun ni pírọ́blẹ́mù tí ń bẹ fún wa nílẹ̀ yìí ní Nàìjíríà yìí, pàápàá jùlọ tí ń jẹ́lẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá yìí, àwọn onímọ̀ ń bẹ ilẹ̀ Yorùbá. Àmọ́ wọn ò tó nǹkan.
Àwọn mímọ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá yìí.
Tọ́ tí màá wọn jìndò tọ́ tí wọ́n ti wọ ìsàlẹ̀ káàrù rẹ̀.
Ìsàlẹ̀ sàlẹ̀. Àmọ́ kúlẹ̀ yìí lù ní wọn mílẹ̀.
Àmọ́ gbogbo tí wọ́n mú lọ́wọ́ ni tí wọ́n bá mú jáde, tí wọ́n bá ju pé ń ta múre o, wọ́n sì máa ṣépèlé wọn.
Allah.
Torí pé aláìmọ̀kan lọ pọ̀. Wàlùjú aláhu lè alìlẹ̀ ilmi àdá.
Allahu akbar.
Wàlùjáhìlú lè alìlẹ̀ ilmi Gbogbo àwọn aláìmọ̀kan, ọ̀tá ni wọ́n máa jẹ́ fún àwọn onímọ̀.
àdá. Kì í pé kò só mímọ́ Nàìjíríà.
Òun lọ́ba tí bàbá Mùdírù bá mú nǹkan kan wá, gbogbo wọn máa pé ha, wọ́n tún ní kíní o, wọn ò lọ lè wo nǹkan kan dédé ń tà fà wọn gbélé wọn lọ́wọ́. Lẹ́yìn tá a fà wọn kọ́ wa yìí, ìtún wo ìtún kéwù kan mọ́.
Ẹ̀ tó sì lọ jáde àánú wọn náà, wọ́n gbé sẹ́rí kinní kan, ojú ọ̀nà tó gbé sí nìkan náà ni.
Náà ni ó wà.
Kò ní wo bòmí.
Ìyẹn lè mú ìdájọ́ wá fún rẹ̀.
Fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ka mọ́tà.
Tó bá ní wúsẹ̀rù rẹ̀, àwọn kì í jẹ́ pé bóyá ìmọ̀ kékeré ló ní o. Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Kì í jẹ́ pé ìmọ̀ kékeré ló ní o.
Ìyẹn gbọ́dọ̀ ní mímọ̀ tó gùn.
Ìmọ̀ yẹn ó pọ̀ kọjá rádaràda o.
Tó pọ̀.
Bíi Bíi irú Sheikh Adam.
Bíi ta ni? Radiyallahu ta'ala anhu. Bíi ta ni bàbá?
Bíi irú Sheikh Adam, Mawlana Sheikh Adam.
Bàbá ẹlẹ́kẹta, bíi ta ni?
Bíi irú Mawlana almarhuma Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Sheikh Adam ti mú ìdájọ́ fún wọn, ti mú kọ̀díyà wa.
Fúnra wọn.
Wọ́n ti mú wa.
Bàbá sì dáa.
Bẹ́ẹ̀ ni, ń gbọ́ ọkọ̀rọ̀ kókè.
Radiyallahu ta'ala anhu.
Ebo di ọ̀rọ̀ cocaine tí gun ṣé Abubakar Gumi ń sọ wípé àwọn tó gbé cocaine tí Sùdíyà mú wọn, òun ṣe fatuwa wípé kún ó gé wọn lọ́wọ́ ni ntọ́ bá mu nù tó ṣe déédéé nu.
Ní ṣé
Nígbà wọn ṣe kìyàs ọ̀ndà kìyàs wọn lọ pé kún ó gé wọn lọ́wọ́ ni ṣe déédéé àsáríkù àsáríkù ọ̀bákìtọ̀ wú.
Àìdíyàwó mọ́.
Mọ̀lánà Sheikh Adamu ní rárá, kún wọ́n pa wọ́n ni.
Rahimahullah.
Kí wọ́n lẹ̀ rí tí Sheikh Adamu wa, Mọ̀lánà Sheikh Adamu wa mú àwọn hújà wa tó yẹ pé wọ́n tọ́ sí wọn kọ́ gba pépà wa gbé ní Nàìjíríà, ó yẹ dé ẹ̀ fún gbà wọn pépà ní máa ń rìn, kò sí Facebook, kò sí kíní báyìí.
Pípa. Mídíà lọ́dún náà.
Saudi wa kà á, wọ́n ka ti ṣe Gumi, wọ́n sì ka ti Sheikh Adamu. Wọ́n wá rí wípé wọ́n gbogbo àwọn àáfàá Saudiya àtijọba Saudiya, ìjọba ní ẹwọ ẹwọ ẹgbẹ́ yẹ̀wò. Nígbà wọn gbé yẹn, wọ́n rí wípé ní tí Sheikh Adamu wíwùn ni ọ́ lọ́tọ̀ látọdún ni wọ́n ti tún ọ̀díyà yẹn ṣe wípé gbogbo ẹni bá ti gbogbo ẹ bá ti mú ẹ máa pa ni.
Tẹ̀sùn wọn.
Ìdájọ́ Sheikh Adamu ni wọ́n lò ńjọ́ náà, fatiwa Sheikh Adamu ni wọ́n lò.
Allahu akbar. Sheikh Adamu dá fatiwa ní fúnra wọn.
Tó fi mọ̀ yí pé wọ́n dá fatiwa, wọ́n dá bàbá ní fatawa Sheikh Adamu, wọ́n bàbá ní àwọn fatawa wọn, but problem ta ní ẹ̀yìn kọ́sìm. A ní sọ̀rọ̀ yẹn púpọ̀.
Kí ni ìṣòro wa?
Nàìjíríà ò tí ì kú ò lẹ́rú dì sí akẹgbòmìnira ti oní independent ti ìjọba ni, àyè tí ì gba independent ti mímà.
Independence ìjọba. Àyè kú olóko ẹrú mímọ́.
Àyè kú olóko ẹrú ẹ̀.
Allahu akbar.
Ó dìgbà tí a bá tó mú, tá a bá tó ní àwọn àfa ní Nàìjíríà tá a fi wọ́n ṣe màrìjà ìyá wa. Tá a bá tó láwọn àfa tá a fi wọ́n ṣe màrìjà wa, tẹ́pọ́dọ̀ wọn ni màrìjà ìyá tù wa ó máa Iná ni wọ́n máa wà.
wà.
Ìgbà wọn làwa náà tó ní istiklalu ilmi. Ó ti bá wọn.
Gbà wọn Gbòmìnira ti mímọ́. Ti mímọ́.
Ti mímọ́, a sì ń bẹ lábẹ́ wípé à ń ṣerú mímọ́.
Àmì lóko ẹrú mímọ́ báyìí.
Báwo la ti ń ṣerú ẹ̀?
Lọ́nà wo?
Ẹgbẹ́ lomi ọba sọ̀rọ̀ yà ní sèwọ́n ní gẹ́gẹ́ inú fatawa Uthaymin.
Fatawa Albani.
Fatawa Albani.
Saliu Fawzan.
Fatawa Fawzan, fatawa Ibn Baz.
Ibn Taymiyyah.
Àwọn fatawa, gbogbo àwọn fatawa yìí, àwọn àfáà tí à ń ṣe fatawa, tá à ń mú fatawa wọn yìí, ntá ń jẹ́ kó yé wa náà ni wípé títí dọ̀la a lè ní mímà kan tí ó fẹ́ tó Àwọn yìí ń rárá, wípé Nàìjíríà ò lè produce Ntótórú ẹ̀ àti wá ní product irú ẹ̀
àwọn yìí ń. irú àwọn yìí ń. ní Nàìjíríà.
A sì ṣe ìlẹ̀gáhù rẹ̀. A ṣe bí wàdà ni.
A rí gbígbà tá a rí.
Bẹ́ẹ̀ ni, òun náà ní Sheikh Adam.
Rahimahullah.
Àti Sheikh Uthaymin àti Sheikh Ibn Baz àti Sheikh Gbogbo wọn àfa àgbà onímọ̀ ni wọn, ó ti bá wọn.
Sọ́lí Fozan.
Àmọ́ kò sẹ́ni tó lè sọ pé bóun ti Sheikh Adamu tó ń bóun ti Adamu jẹ́ nu wọn, kò sí. Wọ́n jọ lògbà ni, kò sẹ́ni ó lè sọ nu wọn pé anijẹ́ Sheikh Adamu. Kọ́dà Sheikh Adamu jù wọn lọ.
Láwọn tẹ́ dákọ̀ yìí.
Sheikh Adamu jù wọn lọ.
Ẹ ti sọ bẹ́ẹ̀, bàbá.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ sọ lóde àfáàǹdá níwájú bàbá.
Sheikh Adamu jù wọn lọ.
Sọ́lí Fozan òun àtọwà sí àgbáyé.
Àní Sheikh Adamu jù wọn lọ.
Dànùdànù.
Kí ló jẹ́ àwí bẹ́ẹ̀? Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah.
Àwọn tá a wí ọmọ Lárúbáwá ni wọ́n, ọ̀gbọ́.
Àgbọ́yé, bàbá.
Ẹ́.
Ọmọ Lárúbáwá ni wọ́n, àjẹbí wọn kéwù.
Tarabbaw ala aidil ulama, ó ti yé báwọn. Al-arabiyyin.
Àwọn àfáà tí wọ́n tọ́ wọn, tí wọ́n rè wọ́n, lábárúwá ni wọ́n.
Ó ti yé báwọn.
Àgbọ́yé, bàbá.
Ulama wa arab iná làwọn.
Àwọn àfáà Lárúbáwá.
Wa tarabbaw ala aidihim.
Àwọn ni wọ́n sì rè wọ́n, àwọn ni wọ́n kọ́ wọn láti kékeré, láti teenagers.
Amma Maulana Sheikh Adam.
Bàbá wa àgbà lágége, omi máa gbà ajé Àdámọ́.
Wulida fi biladi Yorùbá.
Wọ́n bí ilẹ̀ Yorùbá.
Wa nashaha wa tara'ra.
Wọ́n rákòrò, wọ́n ṣe kékeré nílẹ̀ Yorùbá.
Wa ta'allama ala aidil ulama Yorùbáwiyyin.
Gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wọn, àfáà Yorùbá ni wọ́n. Allahu akbar.
Ọgbọ́.
Akramakumullah. Àwọn sọ́lù Fozan.
Ma takharaja min jami'i.
Bàbá ò lọ jámíà, ó jáde, kò jáde jámíà kan.
Wala al-madaris.
Kò lọ madrasa, ó ṣe kíní kan, kíláàsì kan.
So wala al-azhar wala kini wala wala wala, innama tarabba ala aidi ulama al-Yoruba.
Àwọn àfáà Yorùbá ni wọ́n kọ́ wọn kéwú.
Wa ma salika.
Tòun ti bẹ́ẹ̀ náà. Ẹlájẹ́ Àdámọ̀ jù wọ́n lọ.
Àwọn àfáà tí àwọn ńgbà Mọ̀lánà Sheikh Ádámù parí tán tí wọ́n débẹ̀ làwọn náà tó mọ̀ wípé àsáwọn kan àsọ̀lọ̀ ń lè ṣe kẹ́nìkan ọmọ kéwú lọ́dọ̀ àwọn, kó sì ní ìmọ̀ tí ó fi ẹ̀yìn àwọn lélẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tá à ń wí yìí, wọn èyí ṣe mútàfà nínú ní tí yàrá fi jù wọn lọ́nu.
Mùtàkásísù làwọn.
Mùtàkásísù ni wọn, mùtàkásísùn.
Allah.
Ó ti wọ́n yé ṣe mùtàfà nínú. Mọ̀lánà Sheikh Ádámù ni mùtàfà nínú.
Masha Allah. Gbogbo ọ̀nà, gbogbo mímọ̀ bàbá mọ̀ tí ó kù síbi kan.
Kò sí nǹkan kan tó ṣẹ́kù.
Bàbá mọ bàlágà, ó mọ mọ́ntìkì, ó mọ tẹ̀fsírí, ó mọ fíkíù, ó mọ gbogbo mímọ̀ ló mọ̀.
Nímọ̀ ti èyí tó lọ nípa ìmọ̀tẹ̀sìn.
Allahu akbar.
Ó ti yé wa, ó tún wá ku ìmọ̀ tó lọ nípa ti ọ̀làjú ti ayé. Geography ni, kí la ń pè é, àwọn kí la ń pè wọn, mantiki ni.
Geography, mantiki, bàlágà.
tó jẹ́ pé àwọn yìí èèyàn lè fi wọn ṣe fáàrí ayé kí àwọn ọmọ bàlágà, mo mọ gbá, mo mọ mantiki, mo mọ kíní, mo ṣe mọ́rún nǹkan yẹn.
Naam. Bàbá tún mọ̀.
So ó tún mọ̀ yìí wọn náà. Irú Sheikh Ádámù ni wọ́n wá ní àwọn fatawa. Wọ́n sọ̀rọ̀ kanjọ́ kan yà yín náà láti sọ. Mo ní Mọ̀lánà Sheikh Adam, mo ní wọ́n wo ńgbà wọn fẹ́ bẹ̀rẹ̀ jimá, wọ́n wá wo mọ́sá àbí ti Máàlìkì. Ó ti yé báwọn. Òun sọ yìí pé ká máa sọ Lárúbáwá, káàfọ́ máa sọ Lárúbáwá.
Lárúbáwá.
Wọ́n gbọ́ wọn gbọ́, wọ́n sá máa sọ Lárúbáwá ní wọ́n fi ṣe útúbà.
Wọ́n fi ṣe útúbà.
Wọ́n tún mọ́sá àbí mi, òun ní èdè ìlú tí wọ́n bá ń sọ, ó ti yé báwọn, máa báwọn èèyàn sọ̀rọ̀, ó ti yé báwọn, hasba lugatihim, ó ti ní agbọ́nrin èdè tí wọ́n bá ń sọ. Ọ yẹ pé Yorùbá náà ni, máa sọ Yorùbá, àmọ́ máa fi àyà Kùránì àtàdísì ànábì máa fi ṣe rẹ́fúrẹ́nsì kó máa jáde ní wáàsí rẹ̀, torí pé dhikiru ni.
Kútúbà jẹ́.
Fàdákẹ́rì fa inna dhikra tanfa'u. Mọ̀lánà ṣe Àdàmú kàmí ẹgẹ́ mo sọ̀rọ̀ fún ẹlẹ́ka wípé èèyàn wọn gbọ́dọ̀ dúró lórí mọ́sàbí kan. Bàbá wa wá dúró lórí mọ́sàbí eléyìí, wọn à sì dúró lórí ti eléyìí. Ńgbà àbá wa ka gbé, àbá wa ṣe istinbatu tiwọn, hukumu tiwọn, ọ̀gbọ́.
Naam, àgbọ́yé.
Wọ́n ṣe ìsìdárù rẹ̀ ní Láàrin yìí, bàbá wa ní ọ̀dà, mo mú ti Máàlìkì, èmi Ádámà mo mú ti Máàlìkì, mo sì mú ti Abu Hanifa.
àárín.
Èyí tó ní ká máa sọ Lárúbáwá nìkan, Mo mú.
mo mú.
Èyí tó ní ká máa sọ Yorùbá, èdè tá a bá ń lò lù wa, mo mú. Mo wá pa méjèèjì pọ̀, èyí máa sọ Lárúbáwá, ọmọ kéwù mi kọ́ máa tú sí èdè Yorùbá. Tá a fa kankan nú àwọn fuqaháwù tí wọ́n ti lọ, tẹ́nìkan ò jàmáà rẹ̀ bẹ́ẹ̀ rí.
Pé kí wọ́n ní mọ̀tẹ́ ẹ kí wọ́n ní ẹni tí ó máa mọ̀tẹ́rìjìmù rẹ̀ tí ó máa bá wọn tú. Sheikh Adam lọ́kọ́ sí ní tí wọ́n ń pè pé èèyàn ní fatawa.
Ọ̀nà.
Ó ti gbọ́, Mọ̀lánà Sheikh Adam ní fatawa, àmọ́ tá a bá yìí kó jọ àbí táwọn àfa bá kó jọ wípé wọ́n ní àdá àdìhí fatawa al-Allama al-Ilori, fatawa rẹ̀ rí, ó ti yé.
Àgbọ́yé.
Tá a bá yìí ṣe bẹ́ẹ̀.
Ẹ ọ̀sẹ̀ wọn, àwọn yóò sùn àgbákò ẹ̀kún mi.
La ilaha illallah.
Àwọn yóò sunkún mídíà.
Wọ́n ní wọ́n sọ sí Adamu dọ́lọ́hún o.
Wọ́n ti gbé Sheikh Adam kọjá.
Wọ́n ti gbé kọjá kínní o, wọ́n sọ di sí Adamu dọ́lọ́hún tó wá tó Málìkì ni tó wọ́n máa lè fi kẹ́gbẹ́ àmàlìkì. Wọn ò ní fi ṣe déédéé àwọn Ibn Baz àtàwọn Uthaymin tí wọ́n jọ azọ́ra àwọn mu'aziruna lahu.
Lájọ lásìkò kankan náà.
Bẹ́ẹ̀ ni wọ́n bínú mímọ́.
Masha Allah.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Àwọn bínú kínní.
A máa bínú mímọ́.
A máa bínú mímọ́. Èyí wọn ajá wọn wípé a nífẹ̀ẹ́ mímọ́, torí bí wọ́n bá ti nífẹ̀ẹ́ mímọ́ láyé, wọ́n gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹni tó bá jẹ́ onímímọ́ níbẹ̀, wọ́n máa bọ̀ ohun.